Ṣé dáadáa lẹ wà? Ṣàlàáfíà lẹ wà? Àlàáfíà Olúwa kò ní fi gbogbo wa sílẹ̀ o, tilétilé, tẹbí tará, tọmọtọmọ. Ẹ tún káàbọ̀ lọ́sẹ̀ yìí sí abala tá a ti ń gbé ìtàn àwọn akọni ọmọ Yorùbá tòótọ́ tá a ti ń gbé yẹ̀wò. Ìtàn akọni Yorùbá ni Kúrúnmí Àjàdí Ìpó, Kúrúnmí ọkùnrin tí ń kúnmọ́ lóorun, Kúrúnmí tó tẹ̀ ìlú Ìjàyè tó ti kó ti parẹ́ báyìí tó tẹ̀ dó ìlà ń gbéyẹ̀wò láti ọ̀sẹ̀ tó kọjá. A ti jẹ́ kí ẹ mọ ìlú tí wọ́n ti bí Kúrúnmí, ọdún tí wọ́n bí, bó ṣe jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ pẹ̀lú Aláàfin Àtìbà àti bá ṣe fi jẹ́ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Àfẹnùtàn gúnlẹ̀ lọ́sẹ̀ tó kọjá sí ibi tí Aláàfin Àtìbà ti pe ìpàdé pàtàkì sáàfin ẹ̀, níbi tí Kúrúnmí náà wà, tá a sì sọ pé ìpàdé náà ó fẹ́ da ìjà àti ọ̀tá ńlá lẹ̀ sílẹ̀ láàrin Kúrúnmí àti Aláàfin. Ǹjẹ́ irú ìjà wo, irú ìpàdé wo ló fẹ́ dá ọ̀tá lẹ̀ láàrin Kúrúnmí àti Aláàfin Àtìbà? Ìbéèrè yìí la fi parí lọ́sẹ̀ tó kọjá, tá a sì tún kí yín káàbọ̀ lọ́sẹ̀ yìí. Ìpàdé tí Aláàfin Àtìbà pè lọ́jọ́ náà ó ní pé bóun bá wàjà, èèyàn tó ń papòdà tó ń lọ síbi àbáǹrè, ó ní òun fẹ́ kí gbogbo àwọn tó ń pè sí pàdé, pàápàá Kúrúnmí, Balógun Ìbíkúnlé láti Ìbàdàn àti gbogbo àwọn Ọ̀yọ́mèsì tó wà ń jòkóó. Ó lóun fẹ́ kí àrẹ̀mọ òun, ìyẹn ọmọkùnrin àkọ́bí òun Adélùú, ó lóun fẹ́ kó di ọba lẹ́yìn òun. Ní ayé ìgbà tá a sì ń sọ yìí, àṣà tó wà ń lu Ọ̀yọ́ ni pé bí Aláàfin bá wàjà, wọ́n gbọ́dọ̀ pa àrẹ̀mọ ẹ̀ o. Wọ́n á pa á pẹ̀lú àwọn ẹrú mi, nítorí pé wọ́n gbàgbọ́ pé ọba èèyàn ńlá ni, kò gbọ́dọ̀ máa dárìn lọ́nà ọ̀run, ó gbọ́dọ̀ láwọn ẹrú àtàrẹ̀mọ ẹ̀ tí wọ́n yóò máa bá a rojọ́, tí wọ́n yóò máa bá a sọ̀rọ̀. Èyí wá ní Aláàfin Àtìbà fẹ́ fòpin sí, tó ní Adélùú ọmọ òun, òun lòún fẹ́ kó jọba, òun ò fẹ́ kí wọ́n pa á lẹ́yìn òun. Níṣe ni Kúrúnmí Àjàdí Ìpó, Kúrúnmí ọkùnrin tí ń kún máa lóorun, ó mà yarí. Ó ní láyé irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ o. Ó láwọn ò ní pa àṣà àti ìṣẹ̀ṣe dà lórí Aláàfin Àtìbà. Ó ní bá ṣe ń ṣe láàrin láyé àwọn Aláàfin tó ṣíwájú ẹ̀ ń làwọn yóò sì máa ṣe lọ o. Ṣùgbọ́n àwọn Ọ̀yọ́mèsì, Balógun Ìbíkúnlé àtàwọn tó wà ń jókòó, wọ́n yarí mọ́ Kúrúnmí lọ́wọ́ o. Wọ́n ní nǹkan tó tí Aláàfin Àtìbà fẹ́ gan ni yóò ṣẹlẹ̀. Ipa àwọn á sì rí dájú pé bó bá ti wàjà, Adélù àrẹ̀mọ ẹ̀ òní yóò di Aláàfin Ọ̀yọ́ lẹ́yìn ẹ̀. Kúrúnmí yarí, ó ní kò ní ṣeé ṣe. Àwọn yòókù ní kí Aláàfin Àtìbà má bẹ̀rù, àwọn wà lẹ́yìn ẹ̀, kò sí tí Kúrúnmí nìkan tó lè dá ṣe. Báyìí ní ìpàdé túkà o, tí Kúrúnmí tó sì padà sí ìlú Ìjàyè, orílẹ̀ Ìjàyè tiẹ̀. Wẹ́rẹ́wẹ́rẹ́ nǹkan ń lọ, ṣùgbọ́n lọ́dún 1854 ẹni àlùfáà kan yan àwọn àlùfáà oníhìnrere tó jẹ́ òyìnbó, àlùfáà Thomas Jefferson, Reverend Thomas Jefferson Bowen, tó jẹ́ olùdásílẹ̀ ìjọ onítẹ̀bọmi Baptist Mission, àtàwọn yòókù ẹ̀, wọ́n máa gbé ìhìnrere, wọ́n gbé lọ sí ìlú Ìjàyè láti kọ́ ṣọ́ọ̀ṣì àti láti gba àwọn èèyàn sínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, láti fààyè wọn fún Jésù Kìrìsìtì. Èròǹgbà wọn di mímúṣẹ, wọ́n máa kọ́ ṣọ́ọ̀ṣì sí ìlú Ìjàyè Kúrúnmí, ṣùgbọ́n wọn ò rí èrò. Ohun tó jẹ́ ká má rérò ni pé ẹ̀rù ń bà àwọn aráàlú náà nítorí Kúrúnmí. Wọ́n mọ̀ pé ẹ̀sìn ìbílẹ̀, ìyẹn ìṣẹ̀ṣe làwọn ń ṣe, àti pé Kúrúnmí ó lè kọjú ogun sí àwọn táwọn bá lọ ní àwọn gba Jésù Kristi, táwọn ò ṣe ẹ̀sìn ìbílẹ̀ mọ́. Nígbà tí àwọn oníhìnrere ti rí eléyìí, tí wọ́n sì rí pé ìjọ kò kún, ojú kan làwọn wà, èyí ló mà jẹ́ kí àlùfáà Thomas Jefferson Bowen ó mà fi àròkò ó fi ránṣẹ́ sí Kúrúnmí o. Àròkò tí àlùfáà Thomas Jefferson Bowen fi ránṣẹ́ sí Kúrúnmí Àjàdí Ìpó, Kúrúnmí ọkùnrin tí ń kún máa lóorùn, òun ní Bíbélì àti ọta àbọn o. Ó ní kí Kúrúnmí mú ọ̀kan nínú Bíbélì tó jẹ́ àmì àlàáfíà àti ọta àbọn tó jẹ́ àmì ogun. Kò ní yà yín lẹ́nu pé ọta àbọn tó jẹ́ àmì ogun ni Kúrúnmí mà mú. Ṣáà ti sọ fún yín pé ọkùnrin ogun takuntakun ni Kúrúnmí. Ológun gan-an lòun fẹ́ ń tòun o. Ó ní nítorí inú ogun la ti máa kíkanjú. Ó ní tí ò bá sógun, ipò kan náà gbogbo yẹn máa ń wà lásìkò àlàáfíà. Ó ní ṣùgbọ́n gbógun bá ṣẹlẹ̀ ni yóò jẹ́ pé kálukú mọ báwọn ṣe lágbára tó. Nígbà tí Kúrúnmí ọkùnrin ogun kò fààyè gbà wọ́n, ló mú kí àlùfáà Bowen àwọn àtikọ̀ ẹ̀ wọ́n máa gba ìlú Ògbómọ̀ṣọ́ tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́ àsìkò yìí lọ. Èyí ló ṣe jẹ́ wípé ní gbogbo Nàìjíríà lénìí, ìlú Ògbómọ̀ṣọ́ ìní ìjọ onítẹ̀bọmi Baptist Church ló ti pọ̀ jù tó sì fìdí múlẹ̀ jù. Kódà àwọn la lè sọ pé àwọn ló ní Baptist lórílẹ̀‐èdè yìí, nítorí pé Kúrúnmí kò fààyè gba àwọn oníyìnrere ìjọ Baptist Mission, ìlú jẹ́ kí wọ́n gba ìlú Ògbómọ̀ṣọ́ lọ. Lẹ́yìn tí àlùfáà Bowen yìí, àlùfáà oníyìnrere míì tí wọ́n ń pè ní àlùfáà Heyman, tó ń jẹ́ aṣojú ìjọ CMS, Christian Missionary Society, òun náà máa sa ipá láti kọ́ ìjọ sí ìlú Ìjàyè.
Ṣùgbọ́n Kúrúnmí tó fi yé òun náà pé ìdásílẹ̀ ìjọ ẹ̀ ó lè pagidínà ètò àwọn ní ìlú, nítorí jagunjagun làwọn, ẹ̀sìn ìbọ̀rìṣà, ìṣẹ̀ṣe àti ìbílẹ̀ làwọn sì ń ṣe. Báyìí ló lé àlùfáà Heyman ti ìjọ CMS náà kúrò ní ìlú Ìjàyè. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Aláàfin Àtìbá wàjà? Ṣé Adélù ó padà di Aláàfin gẹ́gẹ́ bí Aláàfin Àtìbá ṣe pè pàdé, àbí kò dórí ìtẹ́ àwọn bàbá ẹ̀? Àbáta ló ṣe nínú ti Aláàfin Àtìbá àti Kúrúnmí Àjàdí Ìgbò? Ẹ má dààmú ara yín jìnnà, ẹ jẹ́ ká pàdé lábala yìí lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa, nígbà tí a tún mú ìdáhùn sí àwọn ìbéèrè wa fún yín. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, bí ẹ bá ní ìbéèrè, ẹ fẹ́ polówó ọjà, àbẹ́ ẹ fẹ́ ṣe kóríyá kan fún wa, nọ́mbà fóònù tẹ́ pèrè 08052009427. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a pàdé, ire àti àánú ni yóò máa tọ̀ wá lẹ́yìn lọ́jọ́ ayé wa gbogbo. Ó dàbọ̀.